Níjọ́ tí Wàsíù Àyìndé tí mo fẹ́ joyè tí mò ń jẹ mọ́gàjì, Táàmì yẹn bọ́ sásìkò COVID, wọ́n ẹ̀sẹ̀ ń tán lọ lọ díẹ̀díẹ̀ ni àníkálukú ọmọ fi nǹkan bomú ẹ̀ ń bá fẹ́ ṣe party o.
Ẹ̀yin báyìí.
Àwọn adọ́dọ̀ Wàsíù Àyìndé lọ́wọ́ ní ìpolówó olóòtú, ìpolówó tó ti ń polówó yóò ti pọ̀ jù, èèyàn mẹ́rin lọ fẹ́ kọ́ wá sínú hall. Mo ní bínú hall bá lè kú bí èèyàn 5,000 kọ́. Wàsíù Àyìndé bá ní èèyàn 5,000 ọ̀fẹ́ pàlúrun ni sọ̀rọ̀ pé COVID wà ń ta. Mo ní ẹsìn kí sàgbèsè ti wà ńlẹ̀, ṣé bówó lo ní ìdí? Mo ní ó gbé fóònù ẹ̀ ńjọ́ náà, mánéjà rẹ̀ kan wà ńbẹ̀, ẹnjìníà ẹnìkan wà ńbẹ̀ ńjọ́ náà. Ó gbé fóònù ẹ̀, ó kí fóònù ẹ̀ mọ́lẹ̀, ó wá pe àwọn ọmọ olóore 10. Wọ́n ń pe àwọn yẹn ní ọmọ mọ́mísí, ọmọ olóore ni wọ́n ń pè wọ́n. Àwọn 10 lára wọn sínú pẹ̀lá wà. Ó ní mo fẹ́ kẹ́ ẹ pàdé mi ń bàdàn níbi báyìí báyìí, mo fẹ́ kẹ́ ẹ bá ń bless Kọ́lá Olótù, ó fẹ́ joyè. Níjọ́ náà lọ́hùn bí ègé ni mo pè é. Ó ní Kọ́lá Olótù, má polówó kankan, má lọ waste time rẹ̀, má lọ polówó kankan má. Mo ní mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà, ẹ ṣeun tí yín náà dá o. Mo jáde nínú ọkọ̀, máa sọ fún Bàtúndé, ẹ bá yín jíngù òkè o, ẹ yíngù ẹ jẹ́ ọmọ lọ bẹ́ẹ̀ o, ẹ má dá Wàsíù Àyìndé ló yóò kó bá mi ní o. Torí bó ṣe bá wọn sọ táwọn yẹn sì ń pé no problem, no problem, ó ti á jọ bí arrangement lójú mi pé àbọ̀ fẹ́ gé mi ni. Àwọn mẹ́wẹ̀ẹ̀wá yìí wọ́n ju odidi kéèyàn kó odidi jàmọ́ sínú hall kókó bá mú lọ. Àwọn ọmọ tó yẹ pé ńgbà wọn ń bọ̀, ọtí 150, ọtí 250,000, àwọn àbúrò èbè nǹkan kan, gbogbo àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn ńláńlá, àwọn dọ́là, àwọn oríṣiríṣi àwọn èèyàn ńláńlá. Ọtí 150,000 ló ó gbé sábíyá báyìí, ọtí 250,000, 280. Wọn ò sì ní béèrè àga àjókòó lọ́wọ́ rẹ. Wàsíù Àyìndé wọ́n wá wò bí mo ṣe bí wọ́n ṣe ń dé náà ni Wàsíù Àyìndé náà ká sí mi. Wọ́n sáré pé wọ́n à ń fún mi lẹ́ńfílópù, irú èwo tó lè lé wọ́n ẹnìkan ní mẹ́ńfílópù wá wúwo jẹ, ẹnìkejì mẹ́ńfílópù wá wúwo. Nígbà sínà ń lọ, nígbà sínà pẹ̀lá ń lọ, kò tètè rí mi, ó wá mi káàkiri inú hall. Èmi ti lọ offload owó àpò mi sí ibi tá à ń kówó sí. Ọba gbowó fún ìyá rẹ̀, ó ní tí n bá ti wọnú hall kí ìyá àwọn ó gbé fún mi. Ìyá Sínà Pẹ̀lá, ìyá rẹ̀ ló gbowó ti Sínà fún mi. Ọjọ́ mi lójú mi ìrírú ẹ̀ rí. Ọba ẹ pé ìyẹn ní máa ń mú yàn tí sọ yàn di pé ó yẹ kí n pé kí n gbé fún tán. Ibẹ̀ ló yẹ kí n máa jí sí, kí n máa rìsúùmù sí láràárọ̀. Akọ́láwọlé Olóòtú ọmọ àdábánijà, Barrister jọ tí mò ń ṣe 25 years anniversary táwọn àti Saheed Òṣùpá tí wọ́n jọ ṣeré fún mi, ó yẹ mí bíi kílẹ̀ ọmọ sùn. Mo rí èrò, mo sì ta aṣọ. Yàtọ̀ fún yẹn, CD tí mo tà àti CD pọ́bẹ̀ látòrí wáàsí ni mo ti ń gbowó, lórí Yínká Ayéfẹ́lẹ́, lórí Barrister, lórí Saheed Òṣùpá, owó ńláńlá wọ́n rà lọ́wọ́ mi.
Nínú gbogbo shooting kàyé ṣòwò ẹ̀kọ́ di pàdé.
At the end of the day, kí n wá sọ wípé rú àwọn eléyìí ọ̀tá ẹ̀ ń bá bá wọn sọ̀tá, Ọlọ́run ó bò náà sọ̀tá. Barrister ó dèrò ọ̀run lónìí. Ó wá ná 50,000 sí mi. Mo ní owó kíni aláàjì? Wọ́n ti stop o, wọ́n ti parí eré o. Wọ́n ní alágbádá ní kí n fún ọ pé òun ọ̀rá àyè wá. Ah, mo bá tú envelope yẹn, ó di 50,000. Àmọ́ ní ẹ bá ti fún mi kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ eré, ó lọ ọ̀nà fún mi. Ó ní kò sówó tí mo lè kó fún ọ, gbogbo ẹ̀ lọ́ọ̀nà fún mi. Máa wò pé bàbá yìí kì í so mímọ̀ tara ẹni nìkan. Olú ayé fújì káàfàtà, olórí ọmọ ọba kílẹ̀ níjẹ̀bú, oyè tí Wàsíù Àyìndé jẹ níjẹ̀bú Òde, oyè olówó pátápátá gbáà. Àwọn tó bá lówó tán po ni wọ́n fi jẹ oyè yẹn ni Ṣùbòmí Balógun gbélẹ̀. Ṣùbòmí Balógun, bàbá oníbáǹkì tó kú, ló gbé oyè yìí lẹ̀ kí Wàsíù Àyìndé ó tó gbà á. Orin tó díjà álẹ̀ láàrin Wàsíù Àyìndé àti bàbá rẹ̀, orin yìí wà lára orin tí ó dá wàhálà alẹ̀ láàrin Barrister àti Wàsíù Àyìndé.
Ní ṣọ́ọ̀bù mi tí mo wà yìí yẹ lórí Facebook àtòrí TikTok mi, bí wọn bá ṣe rán dandan kò tó rí mi wò ń bẹ̀ mọ́, àfi bí ọba lọ sákàǹtì mi. Ìdí ni wípé èmi bù ní ẹlẹ́nu rùn lọ́la mọ̀ọ́yá ẹ̀. Akọ́láwọlé tí ń bá ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ odò bí aláàárù ẹmu ni mò ń rí. Kí ló sì fàjà nínú rẹ́kọ̀dù yìí? Kìí kúkú ṣe pé Wàsíù Àyìndé bú Barrister.
Àyìndé Wàsíù ẹ̀.
Àwọn èèyàn náà ni àwọn mọ̀rímọ̀ jẹ́.
Dúpẹ́ orí àgbà.
Àwọn ni wọ́n lọ sọ fún Barrister pé nọ́mbà 12 lọ́wọ́ á gbé yín sí. Ó dákọ ẹni báyìí ṣáájú yín, ó dákọ ẹni báyìí ṣáájú yín.
Tí ń lu fújì láti jọrí.
Ọ̀tán o.
Ayé àjísàrí ayé àjíwèrè.
Ṣùgbọ́n maturity wà fún Barrister.
Lórí fújì ti sẹ́yìn.
Barrister kúkú wá lé mi, ọwọ́ Ìbàdàn lé mi, mo sì ṣe interview fún Alhaji Àgbà. Ẹgbẹ́ Alhaji Àgbà, kí lẹ rí sí rẹ́kọ̀dù tí Wàsíù Àyìndé ṣe?
Iṣẹ́ bá
Barrister ní àtẹni tí ó sọ̀tàn fújì, àtẹni tí ó gbọ́, Ọlọ́run ó dẹ́mi gbogbo wọn sí. Òun tó bá tásìkò tòun tóun ó sọ̀tàn fújì tòun.
Ọmọ bí ibà lọ fi
Ó ní bó ṣe rí lójú Wàsíù Àyìndé ni Wàsíù Àyìndé sọ.
Lólúwọlé.
Ó ní pẹ́stíìfù tòun pé ìhà tí orin fújì tó kọ sí Wàsíù Àyìndé
Àjíwèrè. Kàwúwà mi.
òun lọ sọyún, tó bá dàsìkò tóun ó sọ tòun, gbogbo ayé ní ọgbọ̀n.
Láwà.
Ikú wa jẹ́ bí o kòkòrò ọ̀já gbádùn obì tó gbó, ikú ọ̀já gbádùn ìtàn fújì tágbájé lọ́la fẹ́ sọ.
Lọ.
Bá a bá ń sọ̀rọ̀ nínú àwọn tí Wàsíù Àyìndé tó ti tẹ̀wó fún láyé nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, Ayọ̀ Jamiu ọlọ́lídé wá Nàìjíríà ń jò ní Wàsíù Àyìndé tẹ dọ́là fún, ojú rẹ̀ kò yẹran yìí.
Àkàndé mọ̀.
Tó gbé jáde ńjọ́ kejì lágbára, 1 millionaire, multi-billionaire Wàsíù Àyìndé.
Lórí agbájé lọ.
Ó mú ní owó yẹn mú, ó mú Ayọ̀ Jamiu dọ́là. Aláàjì Àgbà.
Agbájé lọ́la dẹ̀dẹ̀.
Nígbà tá a fẹ́ ṣe 25 years anniversary, èmi àti Bọ́lá Bọ̀lẹ́ntìn apò ilé Aláàjì Àgbà.
Kébé ń wá.
Alọ́ àlọ́ alọ́ tẹ́ mẹ́rin tálàjì Àgbà sì ń fi wá lọ́kàn balẹ̀ pé àní ò sí problem.
Lọ́la jù.
Ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà. Níjọ́ tá a dé ọ̀dọ̀ Aláàjì Àgbà, tálàjì Àgbà sọ fún wa pé ká fọkàn balẹ̀, ọ wà lára tó mú 25 years anniversary mi dùn, ó dùn tí gbọ́ngbọ́n kan sí.
Fújì ló máa ń kí.
Níjọ́ mo ti ń ṣènáwó ààrí CD tàbẹ́ẹ̀rí.
The ultimate. Àkàndé Elédùn.
Gbogbo àwọn eléré tẹ̀ ń wò yẹn, quality kálukú yàtọ̀.
Tó ń bọ̀ lẹ́yìn kẹta ara wájú.
Tó o bá fẹ́ ṣe party, tó o fẹ́ kí hall ó kún kọ́ fàya, àfi kó o pe Saheed Òṣùpá.
Ara wájú. Fújì ìlà fi ló.
Tó o fẹ́ kí wọ́n ọba fẹ́ tàǹkárá, tó o fẹ́ kíbẹ̀ ọ́ fàya, ó pe Saheed Òṣùpá, àbí kó o pe Pàṣọ, àbí kó o pe Òbésèré. Tó o bá fẹ́ ṣe party, tó o fẹ́ wọ́n náwó fún ọ kójú rò ó pò yìí, owó tó rí rí, wàá pe Màláìkà tàbí kó o pe Wàsíù Àyìndé. Bàbá sọ̀rọ̀ nínú eléré tọ́lọ́hún ń jogún owó fún báyìí, tí Ọlọ́run ń kọjú sí ṣe láàánú, ọmọ Súlè Màláìkà tẹ̀ ń wò, ọwọ́ rẹ̀ ti wà ń bẹ̀ pin. Ọ̀sọ̀mọ tí ò ní gbéraga, tí èéfín nǹkan kèérún kèé fọ̀ ni. Tí èèyàn bá wo àwọn level bíi tí ọmọ tí wọ́n ń pè ní Súlè Àlàó Màláìkà yẹn ń ta sí, ẹ mọ̀ pé ó tó lọ. Àwọn fans tó ní agbára ń bẹ lọ́wọ́ Wàsíù Àyìndé. Bírú àwọn àbú ebè bá ọba lọ́ọ́ fẹ́ ṣe party, wọn á pé tí wọ́n bá láwọn ọ̀rá àyè lásán, send account details yẹ. Àbú ebè bàbá ẹ yẹ, tọ́ ọba máa jíjọ́ kejì, òru ni a máa ṣàláàtì. Tọ́ ọba jíjọ́ kejì, owó tó rí ọ̀fẹ́ ẹ̀yà wèrè ńwọ̀ ò tí ì ṣe party tó ti ń bá 5 million, 2 million ní àkáǹtì rẹ.
Yẹ kẹrù òjò. Orin kò orin dọ̀là.
Wàsíù Àyìndé ló ní irú àwọn eléyìí lọ́wọ́.